Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ọba ayérayé, àjíǹde, àgbéyìnga, torí pé yín ni Ọlọ́run. Aṣeyín lọ́ba àwọn ọba, òbíríkìtì ajípọ̀dọ̀ ikúdà yágbóyájú, ọkùnrin ogun. Ọlọ́run tó nípa àti gbogbo agbára, Ọlọ́run gbogbo ẹ̀mí àwọn ènìyàn, gba ọpẹ́ wa lónìí. Ẹ̀mí mímọ́, gba yẹn wa títí láíláí làwọn máa fi ọpẹ́ fún yín, fún oore ńlá tẹ́ ẹ ṣe fún wa, fún ààbò tẹ́ ẹ fi bò wá, fún ìpamọ́ tẹ́ ẹ pa wá mọ́. Lórúkọ Jésù, Ọlọ́run, gba ọpẹ́ wa. Àwa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa wá fi àánú dáríjì gbogbo ọ̀nà tá a ti lè gbà dá ẹ̀ṣẹ̀. Olúwa, dáríjì wá, jí àrí ọ, fàánù rẹ farahàn lórúkọ Jésù. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lórílẹ̀‐èdè yìí, lórúkọ Jésù, Olúwa bá wa fàánú rìn kọjá, bá wa ṣẹ́gun orílẹ̀‐èdè yìí. Mo di àlàáfíà yìí wá ká. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín, Jésù náà Olúwa wa.
Ẹ ìyá wa, lára àwọn fọ́nrán tẹ́ ṣe kọjá, ẹni pé tó bá di àwọn àkókò kan lórílẹ̀‐èdè, pé àwọn ìjì kan á fẹ́ máa jà, pé àwọn alágbára ó sì sọnù síbẹ̀, ló sì ṣe rí àbí?
Ọ̀rọ̀ Ọlọ́run kì í yí padà. N tó máa ń yí ọ̀rọ̀ Ọlọ́run padà ní pé bóyá tá a bá jọ̀wọ́ ara wa lẹ̀ fún, tá a béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tá a dẹ̀ mọ̀ bá a ti máa dúpẹ́ fún, á tún wá fi àánú ẹ̀, á fi yí májẹ̀mú bí dànù kúrò lórí ayé wa. So ọ̀rọ̀ Ọlọ́run ni kò kí ń yí padà. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Ẹ ìyá wa, tá a bá ní ká wo ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ yìí, kí gan-an nìyẹn lè fi borí ẹ̀? Ṣé àdúrà ni ká máa gbà ni, àbí sàárà ni, àbí pèsè gan-an lórílẹ̀‐èdè yìí ní láti overcome nǹkan tó ń bọ̀ lọ́nà?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, ìrànlọ́wọ́ Ọlọ́run máa dìde. Ṣé rí àwọn tó ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé ó ṣe kò ń ṣe pé Ọlọ́run ò sọ fún wa. Láti bí 4 years backward àbí 5 years ní message ṣì ń sọ pé ìyàn máa mú lórílẹ̀‐èdè yìí o, ìyàn gidi ó máa mú gan. So ṣé wá rí pé ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láláì máa ṣe. Ṣùgbọ́n nǹkan kan tí kò kàn tí mo fẹ́ lè wò lórílẹ̀‐èdè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí, a kì í gbà fún Ọlọ́run. Tí Ọlọ́run bá dẹ̀ ń bá wa sọ̀rọ̀, àwọn kan á máa wà, wọ́n máa ṣe àmọ̀jù. Ìṣe tí ìran bá ti jáde, kí gbogbo wa parapọ̀, ká sọ́ra wá di ẹyọ kan ṣoṣo, ká máa túbà, ká máa bí Ọlọ́run. Ṣùgbọ́n àwọn kan á kàn déédéé jẹyọ from nowhere, especially lórí social media. Oríṣiríṣi nǹkan, oríṣiríṣi àwọn wòlíì, oríṣiríṣi àwọn àfa, oríṣiríṣi àwọn ènìyàn tó wà fún conviction, wọ́n ti convince àwọn ènìyàn. Ìran tí ìran bá jáde sí ayé ènìyàn, láti lè gbàdúrà kí ogun yẹn má bàa borí ni. Ẹ̀rẹ́ lomi wọ́n sọ pé Olúwa ní kó lọ ṣèràpadà kẹ́mi ẹ̀ má bàa á ní. God forbid. Ta ló sọ message fún ẹ? Ṣé kò ń ṣẹ̀mí Ọlọ́run ló sọ̀rọ̀ ni? I ní I rebuke it, is not my portion. Ọlọ́run ò sọ fún ẹ pé wòlíì tó sọ message fún ẹ yẹn, kì í ṣe pé ó dúró pé kí ìlérí yẹn wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ìwọ tí wọ́n fúnra ara ẹ̀ tí ìran jáde sí ẹ, ìwọ gbogbo fúnra ẹ ló máa gbàdúrà kí ìran yẹn má bàa ṣẹ mọ́ ẹ lára. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àdúrà ló gbé orílẹ̀-èdè ró o. Àdúrà òun ló gbé orílẹ̀-èdè ró. Tí ò bá sí tàdúrà ni, ó ṣeéṣe kí àwọn ìpọ́njú yẹn kó pọ̀ jù báyìí lọ. I always tell people it's not the fault of governor. Tí ìbínú Ọlọ́run bá dé, Ọlọ́run sọ nínú ó ní mo lè tì torí ìdí orí kan kó fi dá gbogbo gbogbo orílẹ̀-èdè sí. Ó dẹ̀ lè bínú lórí èèyàn kan kó fi pa gbogbo orílẹ̀-èdè run. So fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa jọ parapọ̀. Kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ìgbà tó délẹ̀ tán sí, ó kan everybody. Ó kára lé, ó kára oko, ó kan ọmọdé, ó kan àgbàlagbà. Kí ìran bá ti jáde kó tó ṣe, ẹ jẹ́ á tètè fi àdúrà ká fi rédà. Aládùúà lọ̀gá ríran.
Tí aríran bá ríran, aládùúà máa ṣiṣẹ́ lé lórí ni. Bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè yìí, a fẹ́ ṣiṣẹ́. Everybody kàn fẹ́ wà okay on her own. Kò kún ẹni kejì mi tí ó wà okay, kò wà okay, kò kàn mí. Èmi nìkan ṣáà ní kí n wà okay. Tí ò dẹ̀ yẹ kó, kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé ìfẹ́ ti sọnù lórílẹ̀-èdè, òtítọ́ ti sọnù, èké tí ń jọba. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ìjìyà Ọlọ́run ni. Ọlọ́run lọ́wọ́ sí i. Sàwa la máa wá parapọ̀, la máa lọ bí Ọlọ́run. Mo máa ń pèdè kan fún àwọn ènìyàn, mo ní ojúbọ Ọlọ́run. Kí là ń pè ní ojúbọ Ọlọ́run? Ìyìn ni. À á yìn, à á kì, à á béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn kan wọ́n wà lórí òkè sí, ẹlòmíì wà nínú gbé, ó wà nínú àwẹ̀ pé kórílẹ̀-èdè lè dáa. Àwọn kan dè wá bẹ pé tó bá máa bàjẹ́ kó bàjẹ́, ṣọ́wọ́ kan lè gbẹ́rù dórí ni. À ń pariwo ìjọba, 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 á ṣẹ̀tẹ̀ bẹ́ẹ̀tì, ṣé ọwọ́ kan lè gbẹ́rù dórí? Báyé pariwo ìjọba, ìjọba, ìjọ wo níjọba wá sí àdúgbò bíi tí mò ń gbé? Ẹ má gbàgbé pé àwọn kan ló ṣe agbátẹrù àdúgbò tá à ń gbé kó tó kan ìjọba. So gbogbo all the blame a gbé lórí ìjọba. Àwa gangan fúnra wa ti sọ òtítọ́ nù torí pé èké ti ń jọba lórílẹ̀‐èdè. Ẹni tó bá dẹ̀ máa sin Ọlọ́run lótìtọ́ àti òdodo kì í mèké mọ́. Ìyẹn tí mo rí bẹ́ẹ̀ nìyẹn sá.
Ẹ ṣé ìyá wa, kí wàá gan-an lẹ ní fún wa lénìí, ìyá wa?
Ẹ n tí mo ní fún wa náà ni ìgbọràn. Àwọn Yorùbá ní pé ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Àìgbọràn á máa tìyàn wọnú ogun. Ẹ̀rí ẹlòmíì á ní à, mo fẹ́ fẹ́ lágbájá o. Ọlọ́run àti ẹ̀tún dídì mẹ́lòmíì lọ lójú oorun. Á ní love ni. Àìgbọràn. Ẹlòmíì á ní à, mo decide lọ́kàn mi, aṣọ ló wù mí láti tà. Ìjọ obìnrin tẹ́lẹ̀dẹ̀ rọ̀ wọ́n. Ẹlòmíì tún lórí ọ̀fẹ́ láti sọ ohun tí ẹlẹ́dẹ̀ẹ́ rọ̀ mọ́ fún un, ṣùgbọ́n kò tẹ̀lé. Àìgbọràn ló kógun jà wá. Àìgbọràn ló ti obìnrin jáde kúrò nílé ọkọ. Àìgbọràn, àìnísùúrù. Ẹ̀dá tí ò bá ti gbọ́ràn, ó máa wọnú ogun. Lórúkọ Jésù, ogun ayé ò ní jà wá. Fọ́nrán tí mo ṣe lọ kẹ́yìn, ẹ rí bí fọ́nrán yẹn ṣe rìn, nítorí pé mo fẹ́ kí gbogbo wa káàkíyèsí ara wa. Níbo là ń gbà ṣubú? Níbo ni àìgbọràn ti wá dé? Níbo ni àìgbọràn ló ti ọkọ láya dé? Níbo ni àìgbọràn ló ti ọmọdé? Níbo ni àìgbọràn ló ti bàbá dé? Àwa ń pariwo ogun ilé wa ní o, ogun lẹ́gùn ò ti ẹ̀rẹ́ nìmọ́ báyìí sìn, ogun orílẹ̀-èdè ni. Nítorí pé a ò gbọ́ràn. Wọ́n sọ fẹ́ lómi, ó máa travel out o, ṣùgbọ́n kó tó travel out, make sure kó gbàwẹ̀, kó ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. A ní ìyẹn kọ́ ní issue. A máa lọ lé nǹkan míì kiri. Lóòótọ́ á lórí ọ̀fẹ́ láti travel, ṣùgbọ́n ẹ má bínú, ṣó lórí ọ̀fẹ́ láti dá nǹkan rẹ̀ ṣe níbẹ̀? Nítorí àìgbọràn. Àìgbọràn ó ti ti ẹlòmíì lọ ṣe ohun tí ò jẹ́ kó ṣe. Ó jẹ́ ẹni tí wọ́n yẹ, tí wọ́n pray fún, tàbí tó fúnra ara ẹ̀ gbéra pé mo fẹ́ wádìí lórí ọ̀rọ̀ ayé mi. Wọ́n wá sọ fún pé o ò gbúdọ̀ jẹ wẹ́dú o, o ò gbúdọ̀ jẹ lá. Ó dẹ̀ jẹun tó like. A ní wo àfi pọ́ọ̀tì, a máa ṣoríire jàre. Àwa wà ń bẹ̀, a máa wá purọ́ mọ́ ogun lé bàbá àti lé yẹ. Àìgbọràn ó ti ti ẹlòmíì wọnú ogun tó jẹ́ pé ohun tó lè yọkú omi òjò àdúrà lọ. Ogun tó jẹ ẹlòmíì ó ti ju ọjọ́ orí ẹ̀ lọ. Ohun tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo tún máa fi gbára wa ní ìyànjú, òun ni pé ẹnu. Mo lè sọ, Mo lè sọ, mo lè wí, èmi ni mo mọ̀ ọ́ sọ. Ó ti ayé ènìyàn wọnú ogun tó jẹ́ pé ìran àtàdúrà gan ò lè ṣẹ. Àjẹ́ mẹ́ta ló wà láyé. Àjẹ́ òru, àjẹ́ kejì ni àwọn àjẹ́ wòlíì, àáfàá, babaláwo, àjẹ́ kẹta láláròkà. Ṣẹwárẹ tó ń ṣiṣẹ́ fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, òun la fáwọn méjì tó kù yìí, òun láláròkà, òun dẹ̀ ló borí gbogbo wọn, nítorí pé òun ló máa lọ fẹjọ́ ẹ̀sùn. Kí dẹ̀ ló ń kó wa wọnú ogun? Ẹnu ni. Torí pé ẹlòmíín wà, ẹnì kejì ò tiẹ̀ jọ́ lójú. Mo lè sọ, mo lè sọ, mo lè sọ, mo lè wí. Mo pé gbogbo wa sí àkíyèsí. Ẹ jẹ́ ká fúnra, ẹ jẹ́ ká ní ìgbọràn. Téèyàn bá ti gbọ́ràn, ó máa débi tó ń lọ pẹ̀lú ìrọ̀rùn. Tí ẹlòmíì ibi tó bàjẹ́ sí, wòlíì ni o. Èmi tí mo jẹ́ wòlíì sí, mo wá pe wòlíì ẹgbẹ́ mi pé ok, mo rí believe pé nǹkan kan rú mi lójú ni. Tó bá tan ìmọ́lẹ̀ sí, òní sọ pé Ọlọ́run kọ́ ló ń bá a sọ̀rọ̀, torí onígbàgbọ́ nínú ẹ̀ ló fi pè á ní wo máa mọ máa yanjú ẹ̀. Wòlíì fúnra rẹ̀ ó máa ń fojú dá ìran sí, torí àkì gbọ́ràn. Tó lọ́ bá ní lọ́kéde ọjọ́ 3 o, tí aláìgbọràn tó lọ́ bá ń bá aláìgbọràn sọ̀rọ̀, tí ó bá ti gbọ́, ìjìyà wà lẹ̀ fún. Sáré lọ o, lọ́kéde ọjọ́ 3 o, kí nǹkan kan má bàa ṣẹlẹ̀. Kò kéde yẹn, Ọlọ́run ò dẹ̀ fẹ́ yẹ kó kú. Wọ́n á sọ di lẹ́yìn mẹ́ta yẹn, wọ́n á tún kìlọ̀ fún. Tí ó bá ṣe mẹ́ta yẹn, wọ́n á sọ di méje mọ́ lọ́wọ́. Tí ó bá ṣe méje yẹn, wọ́n á sọ di mẹ́sàn-án. Tí ó bá ṣe mẹ́sàn-án, wọ́n á sọ di 14 days. Tẹ́mi Ọlọ́run bá ti wá rí kó dàbí pa ìgbọràn lélẹ̀, ìṣẹ̀lẹ̀ á ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀. Tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ti wá ṣẹlẹ̀, apẹ́ ò wá ní ká mọ́. Ẹ̀tọ́ ní kó ṣe tó, á wá máa padà wá ṣe tó tòótó, nítorí pé ibi tí àìgbọràn tó ti wá sí ní orílẹ̀-èdè lẹ́yìn, níbi tí àìgbọràn tó ti ẹlòmíì sí, ó rí kú òjijì rẹ̀. Ẹ wo àwọn ọmọ kéékèèké tó ń dìde ń sìn, ẹ lọ wo orí TikTok, àìmọye àwọn ọmọ kéékèèké tó ń kú dànù nítorí àìgbọràn, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Mo fẹ́ gun mọ́tò, mo fẹ́ lówó. Ọmọ mi fẹ́, ọmọ mi, ìyá àti bàbá ẹ̀ kò ká 20 million tó fi jáde láyé. Òun wá dúró ní 20 million yẹn o, ó lọ sórí 100 million ní sọ́mà kólẹ̀ ṣó lè kà. Kí àìgbọràn kó má bàa àfẹ́ tèmi àti ẹ, òun ló jẹ́ kí n pè é sí àkíyèsí. Gbọ́ràn kó lè bá tètè débi tó ń lọ. Tó bá ti rí ìdojúkọ, yálà ní London, Canada, anywhere tó bá wà, tó bá ti gbàdúrà, tó ti béèrè fún ìtọ́ni, ntòlúwa bá ti ní kó o ṣe ṣe. Ọlọ́run ò ń ṣe onídán o. I always tell people, tó bá jẹ́ onídán lọ́lọ́run ni, àwọn pásítọ̀, wòlíì, babaláwo, àwọn ló yẹ kó máa lówó jù, torí àwọn náà ń súnmọ́ lọ́hùn. Ṣé wọ́n tó ti máa gba káràkátà títí ẹ lọ? Àwọn náà wà lé Olúwa máa bá wa sọ̀rọ̀ lọ́sàn àti lóru. Bẹ́ẹ̀ síbẹ̀ náà, ǹjẹ́ ó sọ fún ǹjẹ́ ó gbọ́? Ǹjẹ́ ó gbọ́? Wàá wá ní Ọlọ́run mi máa máa wò mí níran bí. Ṣé wọ́n gan òun ra ẹ níran? Ẹ má jẹ́ àwa wà kú wà ká má bàa rí ní tí ò dáa. Ẹ jẹ́ ká ní sùúrù, ká dẹ̀ ní ìtẹ́lọ́rùn. Ìwọ tó ti fi wàrà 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 wàrà, á ní wọ́n dẹ̀ sọ fún mi o, àwọn dẹ̀ sọ fún mi o, ọkọ tóun fẹ́ yẹn o, àwọn dẹ̀ sọ fún òun kóun má fẹ́. Ìyàwó tó sọ fún òun yẹn, wọ́n dẹ̀ sọ fún òun o pé kóun má fẹ́. Ẹlòmíì àti ẹ̀tún máa wá sọ pé ìgbà tóun wádìí lórí ìyàwó, wọ́n sọ fún òun pé ó dáa. Kò gbọ́ ní gbogbo ohun tí mo dá dáradára ni. Ó ní búburú ní gbogbo ọjọ́. Definitely, Bíbélì tó lè testify pé búburú ní gbogbo ọjọ́. Ó ní àwẹ̀ àti àdúrà láwọn máa fi ra ìwọ wá ń wéyàn tó máa dáa. Ọlọ́run tó dá ọjọ́ fún rẹ̀ mọ̀ pé búburú ló wà mẹ́. Ó ní àwẹ̀ àti àdúrà òun la máa fi ra ìgbà wa padà. Tí gbogbo ọjọ́ ò bá jẹ́ búburú lóòótọ́, Ojú lójú pọ́n kọrí kó má gbọ́ pé èèyàn kan kú. Búburú ní gbogbo ọjọ́. Ẹ jẹ́ ká kíyèsí, níbo ni ìwọ ti ṣubú, níbo ni èmi ti ṣubú? Ẹ jẹ́ ká kíyèsí ara wa, ẹ jẹ́ ká pera wa wálé padà. Àdúrà ń gbà o. Àjíǹde dẹ̀ wà láàyè síbẹ̀ tí kò yípo padà. Ìhà tí ìwọ fúnra ẹ̀ kọ sí Ọlọ́run, ìwọ ni kó lọ yẹrẹ wò. Mi ò ní kò sí fake pastor o, mi ò ní kò sí fake babaláwo o, mi ò ní kò sí fake wòlíì o, mi ò ní kò sí fake àfá o. Ṣùgbọ́n ṣé gbogbo wọn náà ní fake ni? Ìwọ fúnra ara ẹ, kí ni nǹkan tó ń ṣe tí Ọlọ́run fi kẹ̀yìn sí ẹ? Kí ni nǹkan tí èmi fẹ́ dáwọ́lé tí Ọlọ́run lè fi kẹ̀yìn sí mi? Ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣohun gbogbo. Wàá rí pé ní ọkọ ẹ tó ń dàrú yẹn, tó bá gbà kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, ó máa tó. Ìjì ni ó fẹ́ wá ni ó máa fẹ́ lọ. Orílẹ̀-èdè gbogbo tó wà lórílẹ̀-èdè yìí, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ fàdúrà tì. Ìjì ni ó fẹ́ wá ni ó máa fẹ́ padà, nítorí pé àsọtẹ́lẹ̀ Ọlọ́run láti bí ọdún 4 ni wípé èèyàn máa mú ọ kí gbogbo ènìyàn lọ múra. I think 4 or 5 years ago, ìyàn máa mú ọ, a rí alàgbà wa náà tún rí. So ó wá ń délẹ̀ tán, nígbà tó máa ń sọ yẹn, ẹlòmíì ò ní lè gbàdúrà. Akọ̀gbé bá jẹ́ Ọlọ́run akúkú ṣàánú wa. Ó ti délẹ̀ ń sìn, kò sí ní tá a fẹ́ ṣe o ju pé àdúrà la máa fi orílẹ̀-èdè padà. Ohun tí mo mú wá nìyẹn.
Ẹ ṣé ìyá wa, bẹ́ẹ̀ sì ni ẹ fi tó wa létí pé ẹ fẹ́ wo orí òkè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé fún àwọn ará ilé ní ráńpẹ́.
Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà, ìyanu máa ṣẹlẹ̀. A fẹ́ wọ orí òkè májẹ̀mú, which is covenant. Májẹ̀mú yìí kì í ṣe májẹ̀mú pẹ̀lú ènìyàn, bí kì í ṣe májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Níwọ̀n ìgbà tí ẹ̀mí ìbádẹ̀ tún ṣì wà la máa máa gun májẹ̀mú yẹn. Ọdún yìí ló máa pé 15 years. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ. A dẹ̀ máa rí èsì ayọ̀ níbẹ̀. Májẹ̀mú yẹn a máa ń lọ ní ọdọọdún, 21 days ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè mí, yálà ó fẹ́ ṣọ́nà, ó fẹ́ béèrè ohun tí ò yí ẹ, ó fẹ́ gbàdúrà, olórí ọ̀fẹ́ láti pe nọ́mbà mi, olórí ọ̀fẹ́ láti wá sọ́dọ̀ mi. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, gbogbo ẹ̀yin tí a ti di ẹrù wúwo lé lórí. Ó nígbà náà lèmi máa fún ọkàn yín ní ìtura. Ọlọ́run wà lójú iṣẹ́. Ara àwọn nǹkan a ṣẹ̀ṣẹ̀ ń ṣe, àwọn iṣẹ́ tá a máa ṣe sílẹ̀, a máa ṣe àwọn iṣẹ́ àánú ìtúwọ́. Mo believe pé tí ogun bá wà, tí Ọlọ́run bá ti lè, tá bá ti wẹ àwọn ìwẹ̀ kan tí ogun tí a ti tú ọwọ́ kúrò lára wa, ọ̀nà máa là. Má wá nǹkan tágbára ò ní ká, má wá nǹkan tí ò ní jẹ́ kẹ́mi egun, wá nǹkan tó máa fún ẹ lálàáfíà. Ení tẹ́lẹ̀ èjì tẹ́lẹ̀, òun ló ń sọ̀yàn lọ́lọ́rọ̀. Ṣùgbọ́n ó fẹ́ sáré gòkè gbà, ó fẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan. À kí góòdù kó tó di góòdù, ó laná kọjá. Ìgbà tó la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá ló di wúrà tí gbogbo wa ń lò, ló wá doge. Mo bẹ̀ ẹ́, mo rò ẹ́, tó bá ní orí ọ̀fẹ́, yálà ní London, ní Nàìjíríà, ní Canada, ní US, ní all over the country, ẹ pè nọ́mbà mi. Throughout that 21 days, mo máa gbàdúrà fún àwọn èèyàn. Throughout 21 days, a máa gbàdúrà. Ẹ tó bá dẹ̀ tó bá rí mi lórí fọ́nrán yìí, àwọn kan máa wà lórí WhatsApp mi, wá rí pé kò sí ojúmọ́ kan kí n má pray fáwọn èèyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ṣe ń ṣe. Wá dán Ọlọ́run májẹ̀mú ìwò, wàá rí pé rere ni Olúwa. Tó bá rí tó rú ẹ lójú, tẹ́ bá rí tó rú yín lójú sà, tẹ́ bá rí tó rú yín lójú mà, tẹ́ bá rí tó rú yín lójú bọ̀dá, ẹ pè mí. Orí ọ̀fẹ́ wà, a máa gbé gbèsè lé lórí. Mo dẹ̀ gbàdúrà, gbogbo gbèsè tá a bá ti ń gbé, a ó rí àánú gbà. Yálà o ti ń lépa láti níwèé ìgbélù ní ọjọ́ pípẹ́, má gbàgbé pé kò sí tó yàtọ̀ sí àdúrà. Tó bá gbẹ́ṣe fún ẹ̀ sì gbé kó lò ó, wọ́n á ní kó ṣàdúrà sí i. Àwọn Yorùbá tiẹ̀ tún wá sọ, wọ́n ní ẹjọ́ là ń bógun rò. Kí lẹjọ́ yẹn gangan? Ẹjọ́ náà ló bí àdúrà. Tó o bá ti kàdúrà sílẹ̀, ó máa débi tó ń lọ. Ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣẹ.
Láyé mi àti ẹ̀yin, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a ṣe. A ṣe pẹ̀fúmù àánú, a ṣòróró àánú, a ṣe pẹ̀fúmù fẹ́ràn káàkiri káàkiri lóríṣiríṣi. A máa ṣe àwọn àkànṣe iṣẹ́, yálà fún ìwé ìgbélùú, àbí o nílò o fẹ́ travel out, àbó fẹ́ kúrò láti country kan sí country kan. Lórúkọ Jésù, ó lè wà nílùú ọba káró tún ní ẹ̀. Ayé tó wá yìí, Ọlọ́run dẹ̀ láti wá ṣe rere ni. Ó dẹ̀ máa rí rere yẹn ṣe. Ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣe mọ́ ẹ lára. Ogun lé bàbá àti ilé ìyá wọn ò ní borí. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa.
Ìgbà wo gan-an lẹ fẹ́ gun orí òkè yìí, àti pé tí èèyàn bá fẹ́ kàn sí yín, báwo la ṣe lè kàn sí yín?
A máa wọlé orí òkè ní ọjọ́ Friday, 1st of March. Bá a ṣe ń lọ nìyẹn. Láti ọjọ́ Friday yẹn títí wọ on the 22 of March. Orí ọ̀fẹ́ wà fún ẹnikẹ́ni láti pè mí. Mo máa dáhùn èèyàn lóhùn. Ó sọ fún mi pé kémi kọjá lọ sínú ayé, kémi lọ tú àwọn òǹdè sílẹ̀. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ. Báwa ṣe wá ń tú wọn lẹ́nu, àwa náà ò ní wà nínú ìdè. Àwọn ọmọ wa náà ò ní wà nínú ìdè. Ìpè wa náà ò ní wọnú ìdè. Èrè tí onígbàgbọ́ ń jẹ ní ọjọ́ ìkẹyìn, Ọlọ́run máa yọ̀ǹdẹ̀ fún mi, á sì yọ̀ǹdẹ̀ fún ẹ̀yin náà. Lórúkọ Jésù, gbogbo ibi tí ẹ ti mówó yẹn, lórúkọ Jésù, kò ní tán níbẹ̀. Ọ̀nà máa là fún yín o. Ọkàn ìṣoore, Bíbélì ní ọkàn ìṣoore lèmi máa mú sanra. Lórúkọ Jésù, ẹ máa gbèrú sí i. Ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣẹ. Bẹ́ẹ̀ tí lè kàn sí mi ní 08026040244, 08026040244. Second line mi ní 09061346865, 09036134865. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ. Àtẹ̀mí àti ẹ̀yin, a ó jọ rí àánú gbà. Tó bá chat mi, make sure pé o gbọ́ ohùn mi. Tẹ bá chat mi sà, tẹ chat mi mà, ẹ make sure pé gbóhùn mi. Àwọn èèyàn ti hack account alákàntì. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ fún èmi àti ẹ̀yin. Tó bá ṣàní ẹni ìbéèrè tó fẹ́ béèrè, onígbésẹ̀ tó fẹ́ gbé, ó fẹ́ gbàdúrà, wàá gbà, ogun ayé ẹ̀ máa ṣẹ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.